والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Kí gbogbo wa lápapọ̀.
Gbogbo alápapọ̀ wa.
Kí ẹnjìníà yìí kó fi kọ́kẹ́ yìí díẹ̀.
Ẹ̀ náà wọ́n yẹn jùlọ.
Kọfádàlì.
Hayyakumullah.
Ó ní mo fẹ́ kí gbogbo wa kí a farabalẹ̀ gẹ́gẹ́ bí Mùsùlùmí.
Àwọn àlùfáà àgbà ọmọ bàbá Lágége wọ́n fẹ́ jẹ́ kí gbogbo wa kí a farabalẹ̀ gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo.
Tá a sì wà nínú Ramadan.
Tá a sì wà nínú oṣù abẹ́wọ̀ Ramadan.
Kí a lè rí àǹfààní tí a fẹ́ jẹjẹ láàrin ìṣẹ́jú tí ò ní pẹ́.
Kí a bà lè rí àǹfààní tá a fẹ́ jẹjẹ láàrin ìṣẹ́jú tí ò ní pẹ́.
Torí àwọn ẹni àsìkò ni wọ́n ń bẹ ń kalẹ̀.
Nítorí bí àwọn ẹni àsìkò ni wọ́n wà níkàlẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ kí a farabalẹ̀ dáadáa.
Ẹ dákun, ẹja sinmi àròyé, ẹja sinmi àlọ́ àtàbọ̀.
Wọ́n tọ́lọ́wọ́n ọba kádàrá kí ojú rẹ̀ ọmọ rí wa ibọ̀ ń gbọ́ wa.
Ìwọ́n tó lúwa mi ò kádàrá kó máa rọ́ ọmọ bàbá Lágége ṣèbó ń gbọ́hùn wa.
Àkí Ọlọ́run kápí Allahu Akbar.
Allahu
Allahu Akbar.
Àkí Anábíwá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìlú Ògbómọ̀ṣọ́ iná la wà yìí.
Alhamdulillah.
Nínú tàn àgbà wípé bí Ìlọrin bá tó bó ti tó ní, wọ́n jẹ́ pé ọlá àfáà Álímì lọ sọ Ìlọrin di bó ti dà ní. Agbọ́nà ta pé nínú ìlú tí Sheikh Álímì fi ẹsẹ̀ tẹ̀ tí wọ́n sì dé kí wọ́n tó dé Ìlọrin, Ògbómọ̀ṣọ́ yìí.
Alhamdulillah.
Tá a lè pe Ògbómọ̀ṣọ́ ní ilé kejì sí Ìlọrin.
Masha Allah.
Agbolé tí wọ́n á gba àfáà Álímì lálejò sí Sheikh Álímì, agbolé òun gan-an ibẹ̀ mọ́ wà yìí.
Radiyallahu ta'ala anhu.
Àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin àgbàlagbà? Ìlú àwọn la wá wà yìí, a kí ìlú náà, a kí àwọn tó tẹ́ ń lò ó bọ̀ láti ọjọ́ tí Ògbómọ̀ṣọ́ ti jẹ́ Ògbómọ̀ṣọ́. A kí wọn.
Akí wọn.
Èyí tí ó pilẹ̀ Ògbómọ̀ṣọ́ nù tàn, òun ni pé àwọn tó ṣe àwọn bàbá wa kábíyèsí kalẹ̀, wọ́n pinnu bàjẹ́.
Allahu Akbar.
Ẹni tí ń pa èèyàn, tí pa kúkúrú, tí pa gúngùn, àwọn tó pilẹ̀ ẹ̀yìn kalẹ̀, àwọn ni wọ́n ń wìn ní ogun. Nígbà àwọn tí wá wìn ní ogun, ogun wọn ní ọkàn wá wìn ní ẹ̀yìn má. Bàbá wa kábíyèsí, Àwọn tó bí yín ṣẹ́gun ni.
Alhamdulillah.
Wọ́n ṣẹ́gun Ẹlẹ́mọ̀ṣọ́. Wọ́n gbé orí Ẹlẹ́mọ̀ṣọ́. Ẹni ọba lóhun tún fi nǹkan kan bá ẹ̀yin jà àbí dààmú yín lérí àyè tẹ́ wà, òun náà fẹ́ forí sùn.
Insha Allah.
Hayyakumullah.
Bàbá wa Ṣọ̀ún, ẹ̀sìn kábíyèsí fún wa.
Kábíyèsí o.
Bàbá wa Ọba Ghandi Àfọlábí Ọláoyè.
Kábíyèsí o.
Wọ́n tún ní Ọládùn ní Òrùmọgẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta.
Kábíyèsí o.
Àárín àwọn Mùsùlùmí lẹ́wà yìí.
Insha Allah.
Ọba wa ní l'Ógbómọ̀ṣọ́ àmẹ́yìí sẹlẹ́sìn ti àwa Mùsùlùmí.
Masha Allah.
Ó lè wá dàrú mẹ́lòmíì lójú. Gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá yìí, kò sí ìdílé ọ̀hún tí ò ní sí Mùsùlùmí, tí ò ní sí Kìrìsìtẹ́nì.
Tí ó sì ní sí àwọn oníṣẹ̀ṣe.
Masha Allah.
Èyí wù tọ́lọ̀ ń bá wá gbé sérí ipò nínú wọn, ọba lórí àfà, ọba lórí imam, ọba lórí oníwàásí, ọba lórí mọ̀kádàm, ọba lórí pásítọ̀, kọ́dà wà tó lọ ba lórí oṣù, sì ba lórí àjẹ́.
Masha Allah. Masha Allah.
Mo wá bá yín láàrin àwọn àlùfáà níbi nǹkan Islam, ẹ̀yin ò differentiate ntí Islam ń pè wá lọ. Onígbà tí ó já sí wípé wọ́n fẹ́ máa da ojú Islam rú fún bàbá wa, orí wọn ní pẹ́ yìí ṣe mùsùlùmí, ẹlẹ́sìn ìgbàgbọ́ nìyí. Àwọn mùsùlùmí ń kọ́ ẹ̀sìn kí làwa náà ìgbàgbọ́.
Masha Allah.
Àbáwọ̀ ìgbàgbọ́ ni. Ìwà dàrú fún yín, Ọlọ́run fún yín láwọn àlùfáà tí wọ́n dúró pẹ̀lú òdodo láti máa tún ojú rẹ̀ sí fún yín. Wọ́n jẹ́ ẹ mọ̀ wípé Ìsìláàmù wa ó fara mọ́ kí ẹ jẹ́ olórí fún wa.
Masha Allah.
Arínú àdìsí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì pé as-sultan ń sọ fún bàbá wa kábíyèsí nù.
Hayyakumullah.
Kọ́dà tí kì í bá já sí wípé iṣẹ́ Ọlọ́run àtàlọ́ àtàbọ̀, ó ti yẹ káwa náà wá kí yín sáàfin yín, á sì ń bọ̀ wá. Bàbá Mudirul Markaz.
Adamallahu hayatahu.
Wọ́n ṣàdúrà fún yín mọ́júmọ́ yìí ní Laylatul Qadr lágége. Wọ́n ṣe àdúrà yín tààrà. Wọ́n rò pé wọ́n máa jí sí àdúrà bàbá lágége fún yín. Ọmọ bàbá lágége náà ni wọ́n ń sọ̀rọ̀ wájú yín lọ́wọ́ yìí.
Hayyakumullah.
Ànábì ní as-sultan, Ànábì ní àwọn ọba, ọba sillullahi fil ardi. Níta Ànábì wá sọ ní sọ fún yín bàbá. Ẹ má fi ojú mi wò wá. Ẹ bá ra wọn kan nù wa ní òlu ẹ̀kọ́ tí Ìsìlámù kọ́ wọn. Ẹ má wò wọn, àwa ni ẹ wò. Àwọn àfáàrí o, àwọn ni ẹ wò. Bẹ́ẹ̀ bá ní Mùsùlùmí kan àbá àfáà kan tó wà lórí mídíà tí ń bú yín, tí ń sọ̀rọ̀ tí ọ̀dà sí, Ànábì kọ́ra òun lọ́nà rẹ̀.
Hayyakumullah.
Ojú tó wọ́n fẹ́ kẹ́ ẹ bá ń fi wo òun nù ní. Torí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí ẹ sọ láìpẹ́ yìí nípa gbogbo àwa Mùsùlùmí, àwọn tí wọ́n ń sọ tí ọ̀dà sọ́ba. Ẹnìkan ò ní fẹ́ nu àtẹ kan ọba, bọ́ bá jẹ́ àfà, aṣọ yìí ọ̀bọ lára rẹ̀ ni.
Amina ya Allah.
Kò ní lo yìí dálẹ̀.
Insha Allah.
Ẹ máa wò wọ́n. Ẹ má sọ nǹkan kan. Ẹ fi kó wálẹ̀. Ẹ máa fi àwọn tí wọ́n dúró pẹ̀lú òdodo pẹ̀lú yín, wọ́n jẹ́ àwọn àfà, wọ́n jẹ́ àwọn Mùsùlùmí. Ẹ máa fi wọ́n mẹ̀ntẹ́nì ara yín báwọn náà. Ànábì ní ọba sillullahi fil ardi, bòjí Ọlọ́run ni wọ́n, tẹ́ǹtì Ọlọ́run ni wọ́n lérí ilẹ̀. Ànábì ní man akramahum, ẹni ọba pọ́n ọba lé, akramahu Allah, Ọlọ́run ọ̀pọ̀ òun tọ̀hún náà lé.
Allahu akbar.
Ó sì Ọlọ́run wa lọ́sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa
Wa man ahanahum, ẹni bá yẹ̀yẹ́ ọba, ọbẹ̀ ló yẹ̀yẹ́ ọba ní, ọ yẹ̀yẹ́ ọba lójú ẹ̀, àbọ̀yẹ̀yẹ́ ẹ̀ lérí mídíà. Ẹlòmíì ogún Ògbómọ̀ṣọ́ kan, ọ̀kan bá bẹ́ẹ̀. Ọba bàbá rẹ̀ sọmọ Ògbómọ̀ṣọ́, ìyá rẹ̀ sọmọ Ògbómọ̀ṣọ́, kò sí nǹkan kan pẹ̀lú ogún ẹ̀, ó sì kọ́ sí rí mídíà, ó sì ń bú ọba. Ọba òṣìṣẹ́. Báwo ni ń tọ̀hún ò ṣe ní lálàsẹ kú láyé? Ọba ò kéré, ẹ̀sìn yóò tọ́ bàbá wo lè sìn. Níjọ́ tá ànábì ó sọ àdísì yìí, ànábì ó sọ pé ọba mùsùlùmí o, ọlọ́ba Kìrìsìtẹ́nì o, ó ní àwọn ọba òjì Ọlọ́run ni wọ́n. Ẹni ọba pọ́n wọn lé, ọpọ́n ìmì Ọlọ́run lé, ìmì Ọlọ́run ó sì dákọ̀ lé padà. Wa man ahanahum, ẹni bá bẹnu yẹ̀yẹ́ ọba, ahana Allah. Ẹ máa wo bí bá ń dáa fún un lónìí, ẹ wo fúngbà díẹ̀, ẹ rí i pé yọ padà lálàá síbẹ̀ yìí.
Ẹ wà ti bọ̀ tẹ́ ẹ wo bí ó ti kú.
Ìsìláàmù wa, bàbá wa kábíyèsí, kò ní ayẹyẹ yín. Ìsìláàmù wa kò ní àṣàyè lójútì sí yín. Àmọ́ Ìsìláàmù wa ní a ṣe wáàsí fún yín. Ọ̀tọ̀ la ṣe wáàsí fọ́ba, Ọ̀tọ̀ là á bú ọba. Àáfàá ṣe wá sí fọ́ba. Àáfàá pe ọba sákìyèsí. Àmọ́ bá a bọ́ ọba pe ọba sákìyèsí, yóò pè é pẹ̀lú ẹ̀kọ́. Ud'u ila sabili rabbika bil hikma wal maw'izatil hasana. Ọlọ́wọ́ fẹ́ pèpè sí Islam, ọwá ní ọba ọjọ́ Kìrìsìtẹ́nì, ó sì lọ́wọ́ fẹ́ pè yẹn wọlé Islam, ọwá bú ọba. Sọba lè ṣe ẹ̀sìn tó ń sìn wọn, kò ní wu ọba láti ṣẹ̀sìn rẹ̀. Tọ́rẹ́sìn tí ń bá ń pèpè sáì lójútì, kò sẹ́ni tí ó bá wọn sí. Àbí káwọn sọ fún bàbá wa kábíyèsí wípé ẹ̀sìn wa ò pè wá pé àṣà yìí lójútì o. Gbogbo èyí tẹ́ ẹ bá ń rí wọn, ẹ má wò bẹ̀. Gbogbo àwọn àfáà wa yìí, gbogbo wọn ní kẹ́ ẹ wò. Èyí wọn jẹ́ kan.
Hayyakumullah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ọba Habasha, Asahama Anajashi, ọba Habasha láyé gbàtà náà Muhammad ń bẹ.
Sallallahu alayhi wa sallam.
Èyí mo tún fẹ́ kẹ́ ẹ ṣe fáwọn mùsùlùmí lé Ògbómọ̀ṣọ́ yà yìí. Ẹ bá wa dá sọ́rọ̀ ẹ̀sìn wa, tẹ́ ẹ bá ní tẹ́ fi ran Ìsìláàmù lọ́wọ́, ran mùsùlùmí lọ́wọ́ lásìkò yín, tí Ìsìláàmù fi ní fọkànbalẹ̀ ńlú Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀.
Insha Allah. Oh.
A sì rí pé ẹ ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àwọn mùsùlùmí ti ń bẹnẹfìtì lára yín. Inú ẹ̀ lèyí tẹ́ ẹ jòkó tì í, bí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ ti jòkó nísìn, àyè tí kú ń lọrin tẹ́ ẹ ti jòkó.
Masha Allah.
Ẹ sì dúró dè wá. Ẹ tó wá ṣe kinní kan tó wú mi lérí púpọ̀ pé à nígbà tí wọ́n fẹ́ gbé máikrófóònù fún mi tán lọ́kàn wá sí, wọ́n ní wọ́n fẹ́ ṣe prógrámù kan, ẹni rárá, wá sí lẹ fẹ́ gbọ́. Ẹ ń já sí pé àsọba wa gbọ́ wá sí fẹ́ni wọ́n bá lẹ́kọ̀ọ́ tọmọ wá sí ẹ̀kọ́ sí.
Allahu akbar.
Bí irú tiwa yìí.
Hayyakumullah.
Àsọba máa gbọ́ wá sí. Ẹ gbọ́ nǹkan báyìí.
Hayyakumullah.
Bàbá kábíyèsí wa ní wọ́n wá ní kó yí àga wọn báyìí làga kọjú sí. Bàbá kábíyèsí wa ní ẹ yí àga mi, wọ́n fẹ́ kọjú sáà fún wá sí. Ẹ ti sọ̀rọ̀ rí wájú wọn, àmọ́ wọ́n ti wojú mi ń gbà mo lè kí wọn. Wọ́n ní pé àwọn àfẹ́ ilé yìí, Ìsìlámù kọ́ wọn ní tọ́da.
Allahu akbar.
Ó kúnlẹ̀ ni.
Wọ́n dẹ̀ tún bọ́ bàtà méjèèjì.
Oṣù tó wọ́n bọ́ bàtà méjèèjì wọn wá kúnlẹ̀.
Hayyakumullah.
Bá a ṣe kí bàbá ọba lọ nínú yóò da fún bàbá yìí.
Masha Allah. Ṣéèbù.
Báwo ni ẹ̀ṣẹ̀ ní kúnlẹ̀ fọba? A ṣe ní kúnlẹ̀ fọba. A kúnlẹ̀ ni, ibà ń kúnlẹ̀ fún bàbá tiwa. Ẹni tí ń kúnlẹ̀ fún bàbá rẹ̀ ńlé, tọ́wá déta tí ò kúnlẹ̀ fún bàbá ń bàbá, ọmọ àlè lọ.
Olùsí ọmọ ní irú ọmọ bẹ́ẹ̀.
Wọ́n wàá kọ́ lẹ́kọ̀ọ́ láti ta wálé. Gbé àtúngò di afá bá dé tọ́wá náwó sọ́ba, àwọn tọ̀hún ní ọkọ̀ gbé káwẹ́. Lọ́wọ́ yá àlùbáríkà àti kéwú tó ké.
Láì lẹ́kọ̀ọ́.
Òun ló dójú ti kéwú fún rẹ̀.
Allahu akbar.
Ìsìláàmù kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ o. As'ama Najasi, ọba Habasha, níjọ́ tí Ìsìláàmù ní pírọ́blẹ̀mù ní Maka, ẹ̀wọ̀n nǹkan, àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ, àwọn olóòṣà, àwọn ni wọ́n fara ní Islam, wọ́n fara ní ànábì ìlú Maka. Ìgbà tí ìnira yẹn dáàyè kan tara ní ànábì, ó ní àwọn sàábé. Ànábì pé àwọn sàábé, Ja'far ibn Abi Talib, òun ló lídìí wọn. Ànábì ní wọ́n Ja'far, ọwọ́ yin àwọn bíi 80, ọyìn àtẹ̀lé. Wọ́n ní gbogbo ẹ̀yìn yìí wọ́n ti yọ ẹ̀yin sọjú nílùú yìí, wọ́n láwọn ọ̀pá yìí. Ẹ̀yin àlùfáà wa, ẹ̀dá kan má bínú nítorí Ọlọ́run, torí bàbá wa, ẹni ọ̀rọ̀ bá dùn àyè fọ̀rọ̀ ọlọ́ ni mo kí gbogbo yín, ẹ̀dá kan má fọlọ́ mẹ́yìn. Ànábì wa pé àwọn 80. Ànábì ní gbogbo yìí wọ́n ti yàn yín sọjú, wọ́n láwọn fún yín, àwọn fúnlẹ̀ máa yín lu Mákà, ẹ fì mí lẹ̀ pẹ̀lú wọn. Nítorí wọ́n bá fi mí ṣe fún fi mí ṣe. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ kúrò nílùú yìí. Ó ti inna bi ardil Habasha malikan. Ànábì ní ọba kan bẹ nílùú Habasha, Asama ló kọ rẹ̀. Ànábì ní la yuslamu ahadun indahu.
Allahu akbar.
Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ rẹ̀ kì í gbàbòsí láyé, ẹnìkan ò lè ṣàbòsí ẹnìkan lọ́dọ̀ ẹ̀.
Ọ̀sẹ́ni ó lè fi ìyà jẹ nìkan lásìkò ẹ̀. Ọba òun déédéé ni. Anábì wá ròyìn ọba Abáṣà pẹ̀lú déédéé. Anábì ní fa alẹ́hẹ̀kú bíbí ládìhì. Ọ̀dọ́ rẹ̀ ní ẹ lọ, ẹ lè farapamọ́ síbẹ̀. Ẹlẹ́mi ànábì ní ẹ wá farapamọ́ síbẹ̀. Hatta yaj'ala Allahu lakum farajan wa makhrajan mimma antum fihi. Títí tẹ́ fi bọ́nù wàhálà tá a wà yìí. Ẹ̀yin yìí ẹ lọ bẹ́ẹ̀ lè farapamọ́. Ọ̀dọ̀ ọba Abáṣà tá ànábì ni wọ́n lè farapamọ́ sí nígbà tí wọ́n ní pírọ́blẹ́mù bí wọ́n ti bí Kírísítẹ́nì ni.
Allahu Akbar.
Tàbẹ́ kí bàbá wa ọba ọmọ nù. Kírísítẹ́nì lọ́ba Abáṣà, ànábì tiwa ọwá ní káwọn ọmọ rẹ̀ àwọn mùsùlùmí, ó ní wọ́n lọ lè farapamọ́ sọ́dọ̀ rẹ̀ pé òun ní fọkànbalẹ̀ lérí àwọn ọmọ òun ò ní ní pírọ́blẹ́mù, àwa náà ní fọkànbalẹ̀ lérí yín l'Ógbómọ̀ṣọ́.
Alhamdulillah.
A ní fọkànbalẹ̀ lérí yín. Ẹ ló ń tọ́pẹ́ mẹ́.
Amina ya Allah.
Káwọn ọba ó ti máa jẹ inú ta gbọ́ wípé inú gbogbo ọba tí ń jẹ l'Ógbómọ̀ṣọ́ kírísítẹ́nì jẹ, àbí? Wọ́n báyìí ti jẹ kò tó nǹkan. Méjì péré tọ̀. Tí bàbá wa náà ní kejì? Ẹ̀hẹ́. Àwọn mùsùlùmí ní ń jẹ. Ọba alẹ́ Yorùbá jẹ kí n jẹ ni. Orí ìdílé kan náà ló pòdúsì kìrìsìtẹ́nì, ìdílé kan náà ló pòdúsì mùsùlùmí. Àdínú lillah, Ọlọ́run nìkan ló ní ẹ̀sìn, wal watanu lil jami', ìlú òkú wájọ ní ìlú ni.
Allahu Akbar.
Èyí tó ń wọ Ọlọ́run kọ́ yàn fún wa lásìkò tá a wà yìí, òun nù. Bá àfa àbá wa nítorí pé òun jẹ́ àfa, òun jẹ́ mùsùlùmí, òun ò ní gbà fún bá torí kọ́ jẹ́ kìrìsìtẹ́nì, ọgbà ọ̀kan nú ọlá Ọlọ́run.
Allah.
Ọ̀tako ọlá Ọlọ́run nù ni. Ẹ̀yẹ máa ṣe dọ́gbadọ́gba lọ. Ọlọ́run ó jẹ́ pẹ́ láàyè náà.
Àmín.
Naam.
Lábẹ́ kíkí àwọn àgbàlagbà níkàlẹ̀.
Naam.
Bàbá wa ìmáàmù wa àgbà.
Ó ṣe wọn kọ́ sí.
Láàfin bàbá wa àgbà ọmọ Ògbómọ̀ṣọ́.
Bàbá wa ìmáàmù láàfin bàbá wa Ṣọ̀ún. Bàbá wa olóko bàbá Lágége ìmáàmù Habibullah Ahmad Ajilara Tijani.
Olóko àbáláyé kì í. Tijani. Hayyakumullah.
Tí ọbẹ̀ jòkó. Ah, èmi wọ ẹ̀ ṣe mọ̀ pé mi eégún kí ni onímẹ̀díà Ọlọ́run jẹ́ àríyìn pé.
Àmín.
Ọlọ́run jẹ́ sàyè náà pé.
Àmín ya Allah.
Ọlá nàbí ilẹ̀ alágbáwá ti mú àwọn wá. Ọba máa tó fìtì. Lárúbáwá ni wọ́n lè mú àwọn òun mú Côte d'Ivoire.
Lápàlẹ̀ afáàmì bàbá wa àgbà ìmáàmù South.
Kílẹ̀ pé bàbá wa ìgbà ìmáàmù Zaut.
South.
Àwọn dà sáwọn rèé. Ọlọ́run jẹ́ àríyìn pé. Bàbá wa tó jòkó tì wọ́n.
Bá ìmáàmù Sùúrù lérè.
Bàbá ìmáàmù Sùúrù lérè. Ọlọ́run jẹ́ àríyìn pé. Tẹ́wá ní bàbá Mọ̀kádàmù yìí, bàbá wa ọba kábíyèsí o. Ọlọ́run jẹ́ bàbá wa sọ̀rún. Ọlọ́run ṣoore fún yín láti mọ̀ wípé èèyàn Ọlọ́run ní.
Alhamdulillah.
Ẹ ti ń jí sí Ọlọ́run tẹ́lẹ̀ ẹ tó jọba. Àwọn ajé pé iṣẹ́ méjì lẹ́ ń jẹ́ nísìn, ẹ ń jíṣẹ́ tọ́lọ́run, ẹ sì ń jíṣẹ́ ìlú. Inú àwọn oore tọ́lọ́run ṣe fún yín lásìkò yín, òun ni wípé ìlú yín ló pòdúsì mufti gbogbo Ọ̀yọ́ State. Àsìkò yín náà kọ́, oore ni fún yín.
Alhamdulillah.
Ìlú yín ló wá pòdúsì Mukaddamul Wa'izi, àlùfáà wa àgbà.
Adamallahu hayatahu. Sheikh Abdul
Sheikh Abdul Mumin. Ìlú yín ló pòdúsì wọn.
Àgbáyé.
Bàbá wa kábíyèsí, ẹ̀sùn oríire púpọ̀.
Alhamdulillah.
Ìlú yín ló wá pòdúsì Fakhrul Ulama. Gbogbo wọn yí Ọ̀yọ́ State ni o. Bàbá wa, àsìkò yìí ti dáa jù, ẹ̀yin gan fine, ẹ̀ hans, ẹ̀ dùn lọ́ba, ẹ̀ dúró dédé, ẹ̀ ga, ẹ̀ gùn tásọ̀ lò. Bàbá tó wá ní action, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Ògbómọ̀ṣọ́ ẹ̀ máa sóríire.
Alhamdulillah.
Ọlọ́run fún yín lọ́ba tó fìtì dáadáa. Òṣòde lọ́ba lọ́ba tẹ́ ẹ bá dé. Àjànàkú kọjá orí nǹkan fèrè. Lẹ́yìn bá kọjá wà parí rí.
Bàbá wa Pàkó yìí.
Ẹ bàbá ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí jàmá. Bàbá wa kí ló pè é?
Pàkó yìí.
Bàbá wa Pàkó yìí. Bàbá Pàkó yìí mo ti rí wọn. Ọlọ́run jẹ́ àrí yín pé.
Àmín.
Ọlọ́run jẹ́ àrí. Bàbá wa Ajánásì.
Ẹ jẹ́ ń kí Ajánásì náà. Bàbá wa àbí Ajánásì náà kọ́.
Ajánásì àgbà.
Ajánásì àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ọlọ́run jẹ́ àríyìn pé ìmọ̀ lójòkóhùn.
Táwọn bá wọn jókòó. Masha Allah.
Ìmọ̀ lójòkóhùn. Bàbá wa náà ti ní Ìlọrin, ìmọ̀ ní tiwa náà. Ìmọ̀ ní tọ̀dọ̀ yìí náà, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Bàbá wa Ìmáàmù Bàbá Ìmáàmù Èjìdé Central Mosque.
Ìmáàmù Èjìdé Central
Ọlọ́run jẹ́ àríyìn pé ẹ bá ń kí bàbá wa Alhaji Mansuru Èjìdé.
Àmín.
Ó ti bá wọn, Ọlọ́run jẹ́ àrí wọn pé. Bàbá wa Balógun Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ land.
Balógun.
Àlùfáà wa àgbà Sheikh Sàkọ́fí. Sheikh Sàkọ́fí dà? Wọlé lè ẹ̀wọ̀n kan àfa Sàkọ́fí, àfa ńláńlá nípa àgbà àfa. Ọlọ́mọsà jẹ́ àrí yín pé ọmọ kéwu Sheikh Yahya ni wọn. Bàbá wa Mufti Ògbómọ̀ṣọ́ yìí, mo kí gbogbo àwa tí à ń bẹ pẹ̀lú bàbá wa ọba, gbogbo àwa bàbá Khalifatul Muslimin, bàbá wa àgbà fún ẹ̀kọ́ ọba Markaz ní Ògbómọ̀ṣọ́, ọlọ́mọsà jẹ́ àrí yín pé ẹ̀yin náà lè gbà wá lálejò. Alága Rabitatul A'imma wal Ulama l'Ógbómọ̀ṣọ́, akíyín púpọ̀. Àwọn àjòyè láàfin bàbá wa ọba ìlú, àwọn ìlú láàfin, ọlọ́run jẹ́ àrí àti gbogbo wọn ni wọ́n yanjú.
Bàbá wa àárẹ̀ àgbò.
Ẹ̀kọ́ àkọ́wọ́sí orí wọn ṣe jòkó. Àwọn báwọn yìí bá tẹ̀ lọ́ba, wọn mọ̀ yìí pé ọba ń tọ́jú wọn.
Àtọkùnrin náà wà, àtobìnrin náà wà.
Èyí ṣe tiẹ̀ tó mi kí n tiẹ̀.
Àyà kúnlá.
Ọkùnrin ni ọ̀dà pọ̀.
Ìyá wa ìyálóde.
Ọmọ òbí olóbe. Ìyá wa ìyálóde.
Ìyálóde.
Ìyálóde, ìyá dáadáa ni ìyálóde. A ti pàdé wọn lóde yà yìí. Ọlọ́run jẹ́ ẹ máa bẹ dáadáa. Gbogbo ẹ̀yin jàmáà, ẹ dákun, ẹ má jẹ́ kíkí ọkọ̀ àfa ó tó báyìí náà.
Okay.
Ó tó báyìí náà. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam.
Bàbá wa Mufti, ọmọ akéwu Babalágége ni wọn.
Alhamdulillah.
Ọmọ akéwu Babalágodi ni wọn. Àmọ́ èyí tí mo fẹ́ wí láàrin ìṣẹ́jú kan ni pé mo bá wọn tóbi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ìbá wọn tóbi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àdúrà tí wọ́n ṣe gbà, ní tí wọ́n tọrọ Ọlọ́run ṣe.
Alhamdulillah.
Bóun ni ọba ti dá kí bàbá wa náà máa bẹ láyé kún owó bí ti ń lọ yìí.
Allahu Akbar.
Àmọ́ Ọlọ́run a máa dá ẹ̀mí padà fáwọn ẹni Ọlọ́run. Bàbá tàná ṣe, ẹ̀yin wá dé ẹ tó tún ṣe, ẹ rìbíùdì ẹ̀, ẹ fọ́, ẹ tún gbé sókè. Ẹ wá da ìbí pọ̀ lẹ́yìn tí bàbá tó bí yín dàpọ̀. Abarrul birri an yasila ar-rajulu wudda abihi. Èyí tó dáa jù fọ́mọ irírí ohun tí àwọn tó bí ṣe kọ́ mọ́ bàjẹ́. Àga táwọn tó bí ọ fi kalẹ̀, tọ́ ọ bá ba àga náà jẹ́, bàbá wa àgbà Alágòdì náà ni wọ́n bọ̀ wáyìí. La ilaha illallah.
Muhammadun Rasulullah.
Ahlan wa ẹ̀dá kan jẹ́ gbogbo wa ó dìde.
Bi kulli lisan.
Kí bàbá ó lè kí ẹmú wa lọ lè kí bàbá wa ọba.
Bal bi kulli jawarihi.
Ayé wọn dà.
Aqulu lakum ahlan wa sahlan wa marhaban.
Bàbá wa Alágòdì, àwọn náà kọ́ bàtà wọn, àwọn náà kí bàbá wa ọba.
Bal bi kulli
Bá a fa wa ti ń ṣe nù. Ee, ahlan wa sahlan wa marhaban bikum. Báyìí ni gbọ́gbà, àbí?
بكل لسان بل بكل جوارح نقول أدام الله دولة عليم.
بكل لسان بل بكل جوارح.
Ìwọlẹ̀ yóò wá jòkó báyìí.
نقول
Ẹ máa bọ̀ báyìí. Ẹ máa bọ̀ báyìí.
الله دولة عالمين.
Ẹ máa bọ̀ báyìí.
بكل لسان بل بكل جوارح.
Akramakumullah. Ee, aqulu lakum ahlan wa sahlan wa marhaban. Kọ́sìm.
حياكم الله.
Àlùfáà wa àgbà ni wọ́n dé yìí.
أدام الله حياته.
Ẹ ṣáàjú báyìí. Ẹ jòkó báyìí. Àlùfáà wa àgbà iná ni wọ́n dé yìí. Bàbá wa àgbà lókè Agodi.
أدام الله حياته.
Àwọn ni wọ́n dé yìí. Nígbà wọn ti dé nì, èyí tó kù náà ní kí n jẹ́ kí gbogbo ohun tí bá sọ kí ọmọ níwọ̀n. Àwọn tó bí wọn, àwọn ni wọ́n fi àlùbáríkà alẹ̀ tí gbogbo wa jẹ.
Insha Allah.
Bàbá tó bí wọn, bàbá wa Sheikh Yahya Murtada, àfáà wa.
Radiyallahu anhu.
Àwọn bàbá wa Mùdírù tòní lágodi, wọ́n yé sàfáà, wọ́n yé sọmọ àfáà wa o. Àfáà wa ni wọ́n. Tó wọ́n kọ́ wa. Èyí tó ń dàrú mẹ́lòmíì lọ́wọ́ tí ò fẹ́ gbànú ní tá a sì ń sọ fún tí ò yẹ. Àyè pọ̀ máa fẹ́ ẹni lọ́ máa fẹ́ ẹni. Àfáà mi là á pè wọ́n. Èyí táwọn ńlá wà ní nínú tálùbáríkà wọn fi pọ̀. Bàbá wa lókè Agodi.
Adamallahu hayatahu.
Ara iṣẹ́ tẹ́ ẹ ṣe kalẹ̀, òun ló di mufti gbogbo Ọ̀yọ́ State yìí. Ìwágbéra ayé dìde láti Ìlọrin wá sí ìlú Ògbómọ̀ṣọ́ ń pè ní lọ síbi wípé ẹ ń fi ẹ̀mí ìmúrí Ọlọ́run hàn.
Alhamdulillah.
Ọlọ́mọ́sàájí kí á rí yín pé bàbá.
Àmín.
Àmín ya Allah.
Ọlá àbá Mudirul Markaz.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àlùfáà wa àgbà mufti fún gbogbo Ọ̀yọ́ State, Sheikh Ismail, akíyín púpọ̀, a sì kí àwọn tó bí yín. Kíkíta kí ni pé gbogbo ẹni tí ń ṣàdúà kọ́ lọ́lọ́run gbàdúà rẹ̀. Gbogbo ẹni ó ṣàdúà tọ́lọ́run gbàdúà rẹ̀ kọ́lọ́run fi lé lọ́wọ́.
Allahu akbar.
Àwọn ànábì Ọlọ́run gan-an wọn á béèrè nǹkan míì, Ọlọ́run ò ní fún wọn, a sì fún wòlíì.
Alayhimu salatu wassalam.
Ntí ó dídí ànábì Ọlọ́run bẹ Ọlọ́run fún, Ọlọ́run ò yọ̀ǹda fún, lọ́yọ̀ǹda fún bàbá tó bí yín.
Alhamdulillah.
Tẹ́lẹ̀ yọ̀ wá tó kábàá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run báyìí. Bismillahir Rahmanir Rahim. Kaf ha ya ain sad. Dikiru rahmati rabbika abdahu Zakariya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Kaf ain sad. Arabita kayi Ọlọ́run ní mo fi búra.
ذكر رحمة
Mati rabbika abdahu.
زكريا.
Zikiru rahmati rabbika abidahu Zakariya. Ọlọ́run ní ìmọ̀ràn ọ létí àánú mi tí mo ṣe fún Ànábì Zakariya.
إذ نادى ربه نداء خفيا.
Ìjọ tí ń pè Ọlọ́run rabbahu ń pè ya Rabbi nídà àlàáfíà. Òun nìkan ló wà nù létí ń bẹ lọ́hùn. Bàbá wa mufti ilẹ̀ Yorùbá, òun nìkan Ànábì Sàká wọ owó kálúwà, wọ́n bẹ̀rẹ̀ sí sunkún ti Ọlọ́run lọ́rùn. Ọlọ́run ní wọ Sàká kí ló ń fẹ́?
قال ربي
Ó ní wọ Ọlọ́run tí mo fẹ́.
إني وأنا لازم مني.
Mo ti wà wàhálà la asùnmù mi ní a strong mọ́, kò ságbára mọ́, egun mi ti kẹ fún, agbára ti tán, òun ti dọ̀lẹ.
واستعل الرأس شيبا.
Àti ń bọ̀ àti súnmọ́ obìnrin gbòógì, kò ságbára mọ́, kò sí ẹnájì mọ́.
واستعل الرأس شيبا.
Wàsálà rásù ṣẹ́yìnbẹ́n. Wọ́n lọ́wọ́ òsì wo ń rojọ́ fọlọ́hún ló bá. Èyí òun ni pé bá a bá fẹ́ ṣàdúà, èyí kan ṣàdúà, Ọlọ́run bomi nígbà, Ọlọ́run bomi láwo. Ọ̀sán tó fẹ́ fi nǹkan òun ṣe. Ọ̀ ń ṣàdúà, ọ̀sán ọ̀ ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ọ̀ wá sọ tó fi ṣe. Ọ̀gbọ́. Bàbá wa kábíyèsí, níjọ́ tí ẹ̀ ń béèrè fún àyè àwọn tó bí yín, ẹ sọ fọlọ́run jọ́nà pé ẹ fẹ́ túlù ṣe, ẹ fẹ́ rebuild, ẹ fẹ́ tajdid, ẹ fẹ́ innovate. Ọlọ́run jẹ́ àrí bàbá lókè Agodi pẹ́ ẹ tẹ́ ẹ sọ fọlọ́run nù tẹ́ ẹ gbé yín bẹ̀, wọ́n fẹ́ dojú ẹ̀rú wọn yín lọ́wọ́ ni Ọlọ́run ò ní gbà fún wa.
Àmín.
Kéèyàn sì máa kó lóun fẹ́ da ìjọba má ọba àlú lọ́wọ́. Á èso ń fi ẹ o, èso ń fi ẹ. Àáfọ́bà ń sinmi lù ní. Bí lu ọ, wọn ní bí lu ọba da, wọn là á béèrè lọ́wọ́ ọba. Kí là á kọ́ ọba yìí ṣe báyìí nísìnyí? Ní bàbá yìí. Kí là á pè bàbá yìí ṣe báyìí? Ṣé pé kì í ṣe ẹlẹ́sìn wa lásán?
Táwa nìkan là ń bẹ́ lù ú. Kọ́dà Ìlọrin wa àìháàtà èyí wọn ò lè ṣẹlẹ̀. Mùsùlùmí ni wọ́n máa jẹ́ lọ. Torí tó kú ilẹ̀ rẹ̀ nù ni. Àmọ́ àwọn Kìrìsìtẹ́nì ń bẹ ńlọrin, a sì fa wàhálà. Kọ́dà tó bá fẹ́ rí ọba, wọn rọba nírọ̀rùn. Bàbá ọba lọrin dáa púpọ̀ jù. Kó ọba dá láyé, bàbá ọba lọrin ti dáa jù. Bẹ́ẹ̀ bàbá tí wọ́n dá fún ọkùnrin yìí.
قال رب إني
Bẹ́ẹ̀ tí wà yìí náà.
وأنا العظم مني واشتعل الرأس شيبا.
Ń bọ̀ bá àyè ṣe wáàsí bú ọba, à ṣe wáàsí fọ́ba ni. Àyè ṣe pè fọ́ba, à ṣàdúà fọ́ba ni. Tọ́lá wọn àyíhun ojú orí ibi wọ́n ti dìde ni. Àwọn ìka tó tó ìka kọ̀ọ̀kan iná ni wọ́n wọlé sùn bẹ̀. Gbogbo wọn bí wọ́n ti wọlé sùn ní ayé ní lóró. Bẹ́ẹ̀ yẹn bá fẹnu kan ayé ni àfà ahọ́n rẹ̀ yọ. Báhà rẹ̀ bá wá yọ ẹ́ ni pé bàbá dúró lérí àga wá sí ìwé kú ni ọmọ wí.
قال رب إني
Ẹ̀ ń bọ̀ àfà, ẹ̀ ń bọ̀ àfà. Ẹ máa fura gbogbo àwọn tí ń kún ilé ní mídíà, ẹ rí i pé wọn ò ní rọ́rọ̀ rẹ̀ kan sọ wọn láyé. Wọ́n bá ti gbá máìkì mú ìsọkúsọ wọn máa sọ. Ọ̀tọ̀ ní tó láwọn fẹ́ sọ, ọ̀tọ̀ ní tí wọ́n máa jáde lẹ́nu wọn. Torí ayé tẹ́ wà ní lóró. À ayé ọba olóró. Kéèyàn wá dájú kọ, á ní òun níbi kankan mọ́ kulé àfa àlímì lọ fẹ́ dájú kọ, ó ti parẹ́ yẹ́yẹ́. Ọ̀parẹ́ ni. Kọ́dà bí ilé ní bá ń bá ọjà, àbí kọ́ ọlọ́bẹ̀ kó lè kúnlẹ̀ pé ẹ dákun ẹ ṣàánú mi o. Torí nǹkan ti fẹ́ sí ọ́nù. Ànábì Zaka ọwọ́ ń bẹ Ọlọ́run pé wà á nà asùnmọ̀ mi.
وأنا العظم مني
Ó lẹ́gùn òun ti lẹ́.
واشتعل الرأس شيبا.
Ewu ti wá dórí mi. Wà láwọn àgbọ̀n bìdúwà ìkàrà ìdẹ́kí. Láwọn àgbọ̀n bìdúwà ìkàrà ìdẹ́kí. Ó ní èyí tó dá mi lójú ni wípé ìní máa pè ọ́ kí n ṣe rí ibú. Ó lóun ní fọkànbalẹ̀. Gbèrògè bí n ṣe ń ṣàdúrà yìí, bọ́ọ̀ bá tiẹ̀ fún un ní tóun fẹ́, òun ò sì ní ṣe rí ibú.
وإني
Àmọ́ tí mo fẹ́ béèrè, ọkọ̀ fi yín rọ́pù Ọlọ́run náà. Wọ́n máa pé ebi ń pè ọ́ ni, mi ì lè pè ọ́ kí n ṣe rí ibú kẹ́ ẹ. Ọlọ́run ní mo gbọ́. Ń bọ̀ àfà, ń bọ̀ àfà.
وإني
Tọ́ ayé Kùránì tẹ́ rí tá ń kà wọ́n. Ó ní bọ́lọ́run ti so pọ̀, àwọn ọ̀rọ̀ máa ń bẹ́ ń sàlẹ̀ tí pamọ́, ìwọ ọlọ́mọ á fi yín sáà ní kọ̀ọ̀kan.
Kì í ṣe gbogbo àfáà ló máa.
Gbogbo àfà kọ́ máa yín.
Hayyakumullah.
Ó ti wá wí yín tán, ó ti rọ́pù Ọlọ́run. Ọlọ́run wá ní òkè, kí ló ń pè mí fún? Kí ló wá fẹ́, kí ló ń fẹ́ tó ń ṣàròyé? Ó ní tí mo fẹ́ ni pé
خفت الموالي من ورائي.
ẹ fẹ́ kí ogún mi ó dogun ológun. Ẹ fẹ́ kí gbogbo wàhálà tí mo ṣe kọ́ wọnú ilé mi lọ.
وكانت امرأتي.
Ẹ fẹ́ kí gbogbo iṣẹ́ tí mo ṣe láàárọ̀ ọjọ́ kẹ́ni ẹlẹ́ni ó jẹ́. Gbogbo àlàǹsàdúrà kẹ́ni ẹlẹ́ni ọmọ jẹ́sẹ̀ wa. Ní tí ń bẹ̀rù nù, bí n bá ti lọ́mọ, tí ń bímọ, ogún mi ó dogun ológun, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n á jẹ́ ìmáàmù ńlé àwọn míì. Lásìkò kan pé ẹjẹ́ fi tọ́ ẹ̀yin náà lẹ́nu wò ná, nígbà táwọn ọmọ wa ń kéwú lọ́wọ́ yìí kó kéwú tán, òun lè bọ́ nílé ẹlòmíì tí ò débẹ̀ mọ́dọ̀. Wọ́n á jẹ́ mọ̀kádàmù àgbà ń bò mí. Kódà àwọn àjọ báńdílé mi. Wọ́n bá ti di wípé nǹkan kan ṣẹlẹ̀ tí ò sẹ́nìkan, wọ́n ní wọ́n sá wà ń bẹ̀ náà kó fi dìgbà díẹ̀. Wọ́n lè gbà báwọn tí ò ní tọ́ sọ́wọ́ ẹlòmíì mátàlìkì àwọn fi dé.
La ilaha illallah.
Ànábì Sàká ní ẹni tí ń bà àwọn lẹ́rù nù ni.
وكانت امرأتي عاقرا.
Wàkánà Ìyàwó mi sì rí òun náà ti dàgbà. Kò lè wà gbàlá má, kò ṣe nǹkan oṣù má. Wọ́n ti ẹ̀ ṣe nǹkan oṣù gan-an mú olókùúta àgbàmúlá rẹ̀. Gbogbo ẹ̀ ló ti rí haga haga yìí.
فهب لي من لدنك وليا.
Fàhábùlí wọ́n bùn mi Ọlọ́run mi ládùn kàwálíyà. Fàhábùlí mi ládùn kàwálí. Fàhábùlí Ọlọ́run fún mi mi ládùn kà.
Látọ̀dọ̀ rẹ, ẹ tọrọ ẹ lọ́wọ́ fáyìn, tọrọ ẹ lọ́wọ́ orò, ẹ tọrọ lọ́wọ́ Ṣàngó, min ladunka, ọ̀dọ̀ rẹ mo fẹ́.
Wàlíyá.
Àmọ́ tí mo fẹ́ ni kó o bùnmi ní wòlíì.
Allahu Akbar.
Nǹkan méjì lọ tọrọ. Fún mi ní wòlíì. Àmọ́ wòlíì tí wọ́n ní ọ fún mi yìí.
Yẹ̀rísù ní.
Èyí tí ó jogún mi.
Wàyẹ̀rísù mi ní.
Àlì Yakuba. Ó sì jogún ogún bàbá bàbá mi Yakubu. Ẹ rí i pé sábàbí ń tó fi béèrè ọmọ òun ni pé khiftul mawali min warahi, òun ọ̀fẹ́ kógùn wọn bọ́ sí inú ilé mi. Ọwọ́ akọ́kọ́ ti wòlíì ṣáájú nígbà tó fẹ́ tọrọ inú àròyé ló ti sọ pé òun bẹ̀rù kí ogún wọn má di tẹ̀lé lẹ́ni. Àmọ́ tí mo wá fẹ́ ni pé fún mi ní wòlíì tí ó sì jogún mi, tí ó jogún ara alẹ́ Yàkúb, waj'alhu rabbi radiyyan.
Rabbi radiyyan.
Wá sí lẹ́ni tí ayé ọmọ yọ́nú sí. Ṣé ẹ mọ̀ pé nǹkan mẹ́ta nù? Ó nídìí wòlíì, ó nídìí ẹni tí ó jogún, ó nídìí ọmọ tí ayé ọ̀yọ́nú sí, tó jẹ́ olólùfẹ́ ayé. Ẹ àmọ́ nínú gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí, torí n tó fi béèrè ọmọ gangan ni pé ọ̀fẹ́ kúkú ń di ti ẹni ẹlẹ́ni. Ń fẹ́ ọmọ tí ó gbẹ̀yìn ẹ̀. Ọlọ́run ò gbàdúrà òun fún Ànábì Sàká.
Alayhi salatu wassalam.
Ọgbà méjì ń bẹ. Ọgbà wàlíyán, ọmọ rẹ̀ jẹ́ wòlíì.
Wàrọ̀díyán.
Ó sì gba rọ̀díyán, ọjẹ́ ni ayé yọ́nú sí. Àmọ́ yẹ̀rísù ní wá yẹ̀rísù mi ní àlì Yakub. Èyí tí ó jogún mi, tí ó jogún ara lé Yakub. Ọlọ́run ní kò ní jogún rẹ̀.
Allahu Akbar.
Ó bí ọtọrọ kó jẹ́ wòlíì, torí pé ọtọrọ wòlíì ló jẹ́ ń fún ọlọ́mọ. Kìí ṣe torí pé ọmọ lè jogún ẹ̀ ló jẹ́ ń fún ọlọ́mọ.
Àdúrà tá Nábì Zakariya tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run fi ọmọ tí ó jogún òun, òun sì fẹ́ ọmọ tí ó jẹ́ wòlíì Ọlọ́run, òun sì fi ọmọ tí gbogbo ayé ọmọ yọ́nú sí, àmọ́ méjì lolúwa mi gbà fún un, kò gbẹyọ̀ kan tó kù, kò jogún ẹ̀.
Lọ́dà fún ọ. Òjogún ẹ̀, òun ni wọ́n yẹ pa Nábì Yahaya ṣáájú bá bẹ́ẹ̀. Nígbà Ọlọ́run wọn fẹ́ fi Yahaya, wọ́n fẹ́ fi Sàká lọ́kàn balẹ̀. Sàkọ́ ọ̀mà wípé àdúrà àwọn ò gbà. Ọlọ́run wá dá lóhùn pé ìyá
Ya Zakariya.
ìwọ Nábì Sàká.
Inna.
Nubashiruka. À ń fún ọ nírò bí gùlámìn. Gùlámù ló pè é. Kò pé ní wálàdì. Tó bá pè ní wálàdì yọgbẹ̀yìn, àmọ́ gùlámù ló pè é.
Allahu Akbar.
Ọmọ tí ò ní dàgbà.
Allah.
Níbẹ̀ ló ti yẹ kí Sàkó ti fura pé gùlámù lọ́lọ́run ní nubashiruka bí gùlámì. Á fún ọ ní ọmọ kékeré.
Màjèsí náà ń pè bẹ́ẹ̀.
Á fún ọmọ jẹ̀sín. Àmọ́ ńgbà wa tó fẹ́ dàrú wa ní ismu wu Yahaya. Orúkọ tí yóò máa jẹ́ ni pé yóò máa yè. Ẹ wò bọ́lọ̀ ń ṣe ta gbogbo ẹ̀ lókòtò fún Sàká. Yóò máa yè lórúkọ rẹ̀. Ọmọ tí yóò máa sẹ̀mí, ó sì pè é ní gùlámù. Ìgbà tí ó padà wá kú, ó kú ní gùlámù.
Allahu Akbar.
Allahu Akbar.
Nígbà wá kú ní gùlámù, ìjọ Yahaya àbí ọ Yahaya, orúkọ rẹ̀ tá ń dákọ àti bá a ṣe tún dákọ rẹ̀ yìí, orúkọ yẹn rò ó Yahaya.
Allahu Akbar.
Òun ló fà débi pé gbogbo ibi tí ẹni Ọlọ́run bá fẹ́ kórúkọ rẹ̀ ó máa ṣẹ́kù láyé, Yahaya láàfikún. Òun ni bàbá wa Sheikh Yahaya lókè Àgòdì làwọn náà fi ń Yahaya. Nínú Yahaya tí wọ́n Yahaya lọ́jọ́ yìí náà ó Yahaya ni bàbá wa náà fi ń Yahaya, lèmi náà fi ń Yahaya.
Alhamdulillah.
Kí làwọn fẹ́ lò ń bẹ̀ ni pé ẹwọ́n tó jẹ́ ànábì Ọlọ́run tọrọ tó rọrùn òkun, ó sì fún bàbá tó bí ẹ̀yìn.
Ẹ̀wọ̀n tí odidi ànábì Ọlọ́run ọba tọrọ lọ́dọ̀ Ọlọ́run tí ò fún ọ, ó sì fún bàbá tó bí ẹ̀yin.
Bàbá yín àfa àtẹ̀sírí.
Àbá àtẹ̀síkì bàbá yín.
Àbí? Ẹ̀yin náà di àfa.
Ọ̀pá sí Ògbómọ̀ṣọ́.
Bàbá wa kú, ẹ̀yin náà tó da àfa àtẹ̀sírí. Ẹ̀yin tó wá fi mufti kú tí bàbá tó bí yín ọ̀jẹ̀.
Allahu Akbar.
Táwọn náà jẹ́ mufti. Àwọn náà jẹ́ Yahaya lóòótọ́.
Ọlọ́run kó gbogbo ẹ̀pẹ́ fẹ́yìn ọmọ wọn náà ní.
Ẹ wo nǹkan. Ń já sí pé yẹ̀rísù ní wá yẹ̀rísù mi ní àlùyàkú ọ̀sẹ̀ lórí tiyín bàbá mufti. Mufti yín rèé. Wẹ́njọ́ wọn kú mọ́ wá ṣe wá sí ìyà yìí. Tí mo dùn mo kan gbogbo ẹ̀ ńlẹ̀ jẹ́.
Ìyá kúmọ́lá.
Ẹ wọ́n sojú abẹ́ǹkù ni. Awí kòkó lójú Ọlọ́run.
Ìyá kúmọ́lá.
Jàmá.
Na'am.
Bàbá mufti rẹ̀ wò wọ́n wò. Ìmọ̀ lójókòó yìí.
Ní Maganu ibi ìmájòkó sí tó sùn sí.
Kéwu Sheikh Yahaya ní ń bẹ lára wọn.
Alhamdulillah.
Bàbá àgbà lágọ́dí òun ní bẹ lára wọn. Bàbá ìyá tèmi.
Wọ́n tún wá sáfù àwọn ẹni Ọlọ́run. Kí ló pé?
Alhamdulillah.
Bàbá ìyá tèmi.
Barakallahu fika.
Ẹ̀yà kúmọ̀lá.
Kò ní bàjẹ́ fún ọ.
Àánú.
Wọ́n ní bàbá ìyá àwọn ẹ́ ta ní òrèlè rí ire tí ò ní pè mọ́ rẹ̀. Wọ́n dẹ̀ ní tí ọ̀tán máa wọ́n pè mọ́ra rẹ̀. Bàbá wa tó jòkó, bàbá wa yìí, àwọn ni wọ́n bí ìyá tiẹ̀.
Àwọn náà sẹ́kù níyàwó.
Ẹ̀rí nǹkan báwọn. Òun náà wọ́n máìkì lọ́wọ́, ó lè sọ níta gbangba. Ah, àwa gan tí yóò yóò bínú gan bí a bá dé, wọ́n bá lọ́mọ ta ni alọ́mọ yìí àmọ́ Yahaya là wá.
Masha Allah.
Alhamdulillah.
Ṣé Yahaya sì ní pẹ̀lú Sheikh Adam? Òun làbí ń sọ pọ́ máa tọ́ba kéwú lágodi. Tọ́ba yìí ṣe mọ̀nàfíkì pẹ̀lú mùdírù, òní ní àlàáfíà tó fi kú. Ayé rẹ̀ ó bàjẹ́ ni. Bàbá Ṣéwù Yahaya, wọ́n kú lérí ìfẹ́ Sheikh Adam ni. Àìmọye ń tọ́ fara gbà ń lọrin lórí Sheikh Adam. Bí Sheikh Adam bá ti sọ ọ́ lẹ́kọ̀ọ́, báwọn ará àlọ́ ní bá fẹ́ máa han sí Adam lè mà, Ṣéwù Yahaya ní sọ àyà, wọ́n fà yà á tì. Sheikh Yahaya, ta ló ń tọ̀, ta ń tó bẹ̀, ta ló lúwẹ̀?
Rahimahullah.
Mọ̀lánà Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n ní Sheikh Yahaya ní fáàrí àwọn ńlọrin tí Adam sọ bẹ́ẹ̀ lẹ́yìn ní gàmọ́ wọn ti sọ. Wọ́n ní Sheikh Yahaya bí wọ́n ti wí, wọ́n ní Yahaya òun náà kọ́ wá di fáàrí mi ńlọrin yìí. Wọ́n ní ìgbà Yahaya, Ọlọ́run fẹ́rí jì mí bí n ti ń dákọ̀ wọn, tí Adam ní sọ kìí ṣe mi. Wọ́n ní ìgbà Yahaya láàyè kọ́ yájú sẹ́nìkan, àmọ́ bí èèyàn bá tọ́ kọ́ dànù, tí Adam kó fún lẹ́sì. Tí Adam ní bí èèyàn bá tọ́ kó fún lẹ́sì. Ìwé ta ni Sheikh Adam rí ńlọrin tọkàn wọn fi balẹ̀ ní gbogbo ìgbà pé nǹkan kan ò ní sàwọn báwọn bá dé lọrin, Ṣéwù Yàyà ni. Bí ṣe Ádámù tó wà lọrin, Ṣéwù Yàyà ní ọ̀kọ̀ọ̀kọ̀ gbogbo lẹ̀ wò.
Allahu Akbar.
Wọn ò sì nígbà kẹlòmí ọjà náà sì torí wọn lè fẹ́ lẹ nǹkan mẹ́yà ajá náà sì. Ṣéwù Yàyà ní odò Yàyà ìwọ dúró, wọn bá lẹ nǹkan mọ́ ọ kò ní mú ọ.
Allahu Akbar.
Ṣéwù Yàyà ní odò báyìí, gbogbo ajá náà sì yóò kọ́ ọ̀sán sẹ́yìn, bàbá nìkan ní ọmọ kan kó. Báwa bá wá dúró lérí irú mọ́náhàjì bẹ́ẹ̀ tá a wà lórí mẹ̀lúwàlù yẹn, kí lè bú wa tẹlómi wọn máa bú wa pé wàhálà wọn pọ̀ bẹ́ẹ̀ ti ní wàhálà bàbá wa lókè Agodi pọ̀ lánàá nù. Àwọn ò ní dalẹ̀ ilé Sheikh Adam torí bàbá wa tó kọ́ wa á bá a pé wọ́n dalẹ̀. Ọmọ yòówù tó bá wo Agodi kéwú tí wọ́n ń dalẹ̀ tí ń kún ọ̀tá lọ́wọ́. Àwọn bàbá rẹ̀ ni wọ́n wá jalè kéwú Ṣéwù Yàyà ni wọn ò ní wọ́n wá kọ́ wa Ṣéwù Yàyà.
Allahu Akbar.
Ìwà Ṣéwù Yàyà fún bala rẹ̀. Gbogbo ẹnu mi sọ.
Ọmọ mi tẹ́bárí tó kéwu ṣéwù Yáyá tí tún wá ń dalẹ̀. Àwọn bàbá rẹ̀ tí wọ́n rán wálé kéwu òní wá kéwu ṣéwù Yáyá.
Ọjọ́ wa jalè Ṣéwù Yàyà ni.
Wọ́n jalè wọ́n ní.
Ṣéwù Sàkọ́fìrè, gbogbo àwọn tó jòkó ẹ̀rọ bàbá mufti gbogbo wọn yìí, gbogbo wọn. Àwa kan jẹ́ni tí ń pariwo kíni, àwọn kíni mùdírù ń bẹ lára wọn, hamasa rẹ̀ ń bẹ lára wọn ju tèmi lọ.
Allahu Akbar.
Ọlọ́run kan bá wa alágbájá káka máa pariwo. Iná rí. Ìmọ̀lọ́wọ́ jòkó lẹ̀.
Alhamdulillah.
Wọ́n máa ké wúpọ̀. Wọ́n tún wá ṣe kídímà fún àlùfáà wa àgbà al-professor al-ustaz al-professor al-Sheikh Zambaki. Ọ̀dọ̀ Ṣéwù Zambaki ni mímọ́ èmi àti wọ́n ti wá ó ti láti tipẹ́tipẹ́. Kọ́dà èmi ọ̀mà pọ́mọ Ògbómọ̀ṣọ́ ni wọn.
Allahu Akbar.
Wọ́n sábà Ìlọrin, Ìlọrin, ìgbé Ìlọrin wọn bá ti wà yìí nìsín, wọ́n máa ti fún tẹ̀dọ̀ lọrin o, ẹnìkan ò lè dẹ́rù lọrin bà wọ́n o. Wọ́n máa kọ̀rọ̀, wọ́n máa gbangba, wọ́n máa bí Ìlọrin tí ṣe tí Ìlọrin bá ṣẹ̀ṣẹ̀ jí, wọ́n bá fẹ́ sùn wọ́n máa bí wọ́n ti ṣe, bí Ìlọrin bá ń sọ̀rọ̀ wọ́n bá kú mẹ́ta wọ́n máa bí wọ́n ti ṣe.
Allahu Akbar.
La ilaha illallah.
Ní dáadáa.
Masha Allah.
Wọ́n wá padà wálé láti wá jòkó lérí àga àwọn bàbá tó bí wọn.
Allahu Akbar.
Ẹ wá jòkó lérí àga náà, ẹ̀yin ilẹ̀ wa ń ṣe nǹkan lódìdí bàbá wa ọba wa jòkó báyìí. Ah, 4 hours lódìdí ọba fi jòkó. Ọlá yóò ní parẹ́, ọlá bàbá wa ọba náà ò ní parẹ́.
Àmín.
Ọyá bá ń kí ọba kó máa lọ, ká máa lọ tiwa.
Àyà àmìrà sọ̀hún.
Ẹ bàbá wọn ọba wọn gbọ́, wọn ò tiẹ̀ gbọ́ Lárúbáwá, wọ́n gbó kọ́ wọn bẹ̀ ni.
Fi báládì ó
Bá ń tún mú àbá.
Àyà àmìrà sọ̀hún.
Ee.
Fi báládì ó kò máa ṣọ́.
Ọgbọ́n méjèèjì wọn.
Àtàkàrọ̀ bùkà mọ́lìkà fọ̀ màtálẹ́ hukima. Wà á tàdú kúlùkì Àṣàní wà
Wàzú sídìkì. Yọ̀dà fún ọ.
Yubki lakum rabbukum dhikra kadha isma.
Yọ̀dà fún ọ.
Yubki lakum rabbukum dhikra kadha isma.
Bàbá wa Orúmọgẹ́gẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ta. Kábíyèsí o. Ọlọ́run ó jẹ́ àárí yín pé
Àmín.
nǹkan mẹ́ta náà mo fẹ́ sọ fún yín.
Iyakumullah.
Mo sì fẹ́ kẹ́ gbọ́ mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ mú lọ́wọ́ gẹ́gẹ́ bí ọba tí gbà wá sí lẹ́nu àfáà tí ṣe wá sí òdodo tí ò ní bèèbú. Ó bú ọba wa ló ń ṣe wá sí fọba bó lọ bó ṣe gbọ́n tó wíyé. Ò ní làákàyè. Wọ́n tó yẹ kọ́ lọlé kí wọ́n ẹ̀sẹ̀ kọ́ béèyàn tí ṣe wá sí lọ́tọ̀ lẹ́yìn ìgbà tó gba pálí. Kọ́ wá kọ́ bá àti tó ṣe wá sí ọ gbọ́dọ̀ gba pálí béèyàn tí sọ̀rọ̀ lọ́tọ̀. Gbogbo ẹ̀ làwa gbà. Àwa ké bá àti sọ̀rọ̀. Ó ké bá àti sọ̀rọ̀. Bàbá wa ọba alákọ̀ọ́kọ́, òun náà tí mo fẹ́ sọ fún yín, tí mo sì fẹ́ kẹ́ ẹ mú lọ́wọ́. Gbogbo àwọn tí ń fẹ́ ti yín, wọ́n láwọn ń fẹ́ ti yín. Ẹ gbà á pé wọ́n ń fẹ́ ti yín, àmọ́ ẹ má gbọ́kàn lẹ́nìkan. Mo kọ́ fẹ́ sọ fún yín nù. Gbogbo àwọn táláwọn ń fẹ́ yín, táwa náà ń bẹ nínú wọn, tọ́ra wa fẹ́ yín o.
Ọ̀fà.
Gbogbo àwọn táláwọn ń fẹ́ yín, ẹ gbà á pé á wọ́n fẹ́ràn mi lóòótọ́, àmọ́ ẹ má gbọ́kàn lé ìfẹ́ ìyà.
Allahu Akbar.
Ìfẹ́ Ọlọ́run nìkan ni kẹ́ ẹ gbọ́kàn lé o.
Masha Allah.
Torí wípé ìkẹyọ̀ kan bẹ, kò sí onífá tó lè wò ó, ìrí ifá tó lè wá, ìrí yẹ̀pẹ̀ tó lè wá, ìrí téèyàn lè fi wá, òun ni kọ́ dá mùnáfìkì mọ̀ láàrin ọ̀rẹ́. Ẹ lè ma mùnáfìkì o. Mùnáfìkì sì ní kò sí lára àwọn ọ̀tá yín tí ń bá yín ṣọ̀tá o, ara àwọn tí ń fẹ́ yín mùnáfìkì wà.
Mọ̀nàfíkì èsì láàárọ̀ ọ̀tá, ara àwọn olólùfẹ́ náà ni mọ̀nàfíkì máa wà.
Àṣẹ àkọ́kọ́.
Ẹ gbà pé wọ́n fẹ́ yín, àmọ́ ẹ má gbọ́kàn léfẹ̀ẹ́. Bí wọ́n bá gbọ́kàn léfẹ̀ẹ́, yóò bá rẹ nù sáré, yóò wá yájú pé ọmọ ènìyàn.
Allahu Akbar.
Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn tí wọ́n ń ṣọ̀tá pẹ̀lú yín, tẹ̀rí pọ́ta ni wọ́n pẹ̀lú yín. Ẹ má fi ọ̀tá tiwọn sí ẹ̀mí. Ẹ má lẹ́yìn náà ń bá wọn ṣọ̀tá o, òun lẹ́ fi lé ṣẹ́gun o. Bẹ́yìn náà bá dúró pé èmi náà ń bá a ṣọ̀tá, èèyàn ní ṣẹ́gun. Ẹ̀yẹ fi sẹ́mi wípé wọ́n ń bá Ọlọ́run ṣọ̀tá, wọ́n bẹ́yìn ṣọ̀tá. Ìjọ tẹ bá ti sọ pé wọ́n ń bá mi ṣọ̀tá, èmi náà ń bá wọn ṣọ̀tá, ẹ̀ lè ṣẹ́gun. Àbábọ́kọ̀ pé àmì ò bá wọn ṣọ̀tá, Ọlọ́run ni wọ́n ń bá ṣọ̀tá. Ẹ bá ti níyàn, ó di méjì àbí? Ẹlẹ́ẹ̀kẹta, torí èmi fọkàn balẹ̀ wípé gbogbo ẹ̀ padà wà lábẹ́ àṣẹ yín.
Insha Allah.
Ẹ̀ túláàsì. Ẹlẹ́ẹ̀kẹta tí fi ju máìkì ilẹ̀, òun náà ni wípé Ọlọ́run fi ọrẹ ń tara yín, ẹ tún kàn kún ọrẹ yín sí, ẹ kàn kún ọrẹ ń ta sí dáadáa, ọrẹ ń ta jógun lọ. Ẹ yìí sọ ọba tó gbójú lógun, ọba tó ní Ọlọ́run ní. Torí sẹ́tẹ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí sí ògùn kẹ́ ń ṣe. Àbí wọ́n ń jáwé jágbó ni. Iṣẹ́ deliverance àbí àwọn ẹgbẹ́ iṣẹ́ wọn. Ẹ́ evangelist. Ọlọ́run lẹ̀ ń fèsì tẹ́lẹ̀. Nígbà yẹn tó dérí àga yìí, ẹ jẹ́ pé wá lódó tí wọ́n fi ń gún nǹkan, Ọlọ́run náà lẹ́ tó fèsì. Ẹ wá fi sàárà kún. Tẹ́ bá ti lè ṣe sàárà kún yìí tẹ́ ń ṣe tẹ́lẹ̀, tẹ́ tún lè ṣàánú kún yìí tẹ́ ń ṣe tẹ́lẹ̀, ẹ fògùn lẹ̀, ẹ fi tíra lẹ̀. Wọ́n dàbí yàn lóròró, ọjẹ́ pásítọ̀ tó bá lóhun lóròró tí wọ́n ránṣẹ́ wá, yóò fòróró ọ̀hún para fún rẹ̀.
Insha Allah.
Bí ẹ sì lóhun ní tíra kan tí ń jẹ́ ń tan rẹ̀. Òpin àwọn tíra kọ́ ni wọ́n jòkó sí yìí. Ẹ rí gbogbo orú àwọn èyí tí wọ́n dákẹ́ pẹ̀lú Ọlọ́run jọ kan. Ọlọ́run ò tiẹ̀ wo nǹkan kan yóò wo tiwọn. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọn, èyí tí ó parí rẹ̀ náà ní sùúrù. Wọ́n lẹ ní sùúrù. Allahu Akbar. Wọ́n lẹ dá débi pé kò ní àbàwọ́n. Bàbá ọba, ìtọ́lọ̀ ń fi fún wa ní etí méjì, ó fún wa lẹ́nu ẹyọ kan.
Ọfẹ́ kí n tí a máa gbọ́ ọ̀pọ̀ ju n tá a máa sọ lọ. Bàbá wa kábíyèsí, etí méjì ló fún wa, ó wá fún wa lẹ́nu ẹyọ kan. Ó ní ọ̀rọ̀ tí a máa fi tí wa gbọ́ ọ̀pọ̀ ju èyí tá a máa fẹnu sọ̀rọ̀. Gbogbo ń tẹ́ ẹ bá gbọ́, gbogbo ẹ̀kẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n lẹ tún níyìn náà. Wọ́n lẹ máa wù yìí dáadáa. Nígbà tí láwọn qualification yìí, mo tún wá, ó tún wá dá mi lójú pẹ́rú ọ̀bà yìí. Ó dá mi lójú. Torí ìjókòó bàbá jẹ́ kí n mọ̀ pé bàbá yìí pé ẹ̀rù bàbá yóò bẹ̀rù. Nígbà tẹ́ ẹ ti bẹ̀rù ni, tẹ́ ẹ ti dúró pẹ̀lú Ọlọ́run ni, tẹ́ ẹ sì fọlọ́run lẹ̀, tẹ́ ẹ sì pé fóun tàwọn mùsùlùmí rí l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín.
Bàbá wa Gandhi.
Aya Amira Ṣọ̀ún.
Bàbá wa Ṣàún l'Ógbómọ̀ṣọ́.
Fi baladi Ògbómọ̀ṣọ́.
Àfi gbogbo àwọn àgbàlagbà kí yín, afa àwọn ẹni Ọlọ́run kí yín.
Àtàkà rabbuka mulka.
Ọlọ́run ló fún yín ní ọlá yìí.
Thumma al-hukma.
Bẹ́ẹ̀ bá wá tẹ́ fà á, bọ́lọ́run ọba lẹ́ débẹ̀ ní débẹ̀, ó wọ Ọlọ́run kẹ́ débẹ̀ ni. Ó wá fún yín ní ọgbọ́n tí èèyàn fi rúdù àyè ọlá.
Wa anta dhu khuluqin.
Wa anta dhu khuluqin hasanin, ìwà yín dá, ìwà yín dá, bẹ́ẹ̀ nìkan òròyìn yín fún wa, ìjókòó yìí ń já mà pé ìwà yín dá. Ọba tá a fẹ́ ṣe wáàsí tó ní ẹ yí àga mi kí n kọjú sáà fún wáàsí. Wọn ò fẹ́ fi tí ẹ̀gbẹ́ yìí nìkan gbọ́, wọ́n fẹ́ fi méjèèjì gbọ́ kó lè wọlé. Ọba ní ẹ kọjá. Ẹ kọjá. Wàláhì ẹ kọjá. Tẹ́ẹ̀rí àwọn tí wọ́n ń takò yín nínú àwa tá a jẹ́ mùsùlùmí, àwọn aláàfáà? Mo tún fẹ́ kẹ́ ẹ mọ̀ kíní kan o. Àwọn tẹ́ẹ̀rí tí wọ́n ń bú yín o, wọn ò fẹ́ràn àwa náà o, láwa tá a jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn o. Akànjọ wà nú ẹ̀sìn ni o, a sí ń péjì o. Bí wọ́n ti bú àwa náà nù, ẹ má jẹ́ ó dùn yín pé ń bú yín. Mo fẹ́ kẹ́ ẹ lọ lé mọ́ bàbá. Tẹ́lá àwọn tí ń bú yín nínú àwọn àfáà Islam, bí wọ́n ti ń bú àwa tá a jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn náà, àwa náà dá lọ́dọ̀ wọn. Kọ́dà bá ti wà yí kèfèrí ni wá lọ́wọ́ wọn. Àtijọ́ wà ní Islam. Tọ́ ń gbé ẹ dákun, ẹni ó wá mú ọmọ ìyá rẹ̀ tó tigi bọ̀ ọ́ lójú, ọmọ ìyá ọlọ́mọ ìyá kí ni ó ṣe? Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Ó ní àwọn ní ká tó lọ, kọ́sìm.
Hayyakumullah.
Ká tó lọ.
Ká tó lọ.
Iṣẹ́ diṣẹ́ mi.
Iṣẹ́ diṣẹ́ atáyé ṣe.
Iṣẹ́ diṣẹ́ mi. Bàbá wa kábíyèsí ó sọ̀rọ̀ àbí? Alhamdulillah. Àmọ́ kí wọ́n tó sọ̀rọ̀.
Àmọ́ kí bàbá wa kábíyèsí ó tó sọ̀rọ̀.
Wọ́n fẹ́ gba.